Your guns!
Baby, stop now.
Stop what? Stop what? Stop what? Stop what? Ah.
Mi mọ̀, but oh, I'm very sure pé ó ṣìnà ní bóyá kan lára àwọn neighbor wa tó ṣẹ̀kún débi báyìí.
Aramide.
Bọ̀dà, ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ, a ní kẹ́ bọ́ta.
Wọ́n fún mi ní information lórí àwọn bureau de change kan. Wọ́n náà ń gbé dọ́là kan lọ sí báǹkì láàárọ̀ la. Ó dẹ̀ wù mí ká block wọn mọ́lẹ̀ ká gbà wọ́n. Ẹ má bẹ̀rù, ó yá, ẹ dojú yín bolẹ̀. Ẹ̀yin ń dààmú wa látàárọ̀ nítorí pé ghost ló mú wa mọ́lẹ̀. Ẹ wo, kò bàjẹ́ o, torí tiwa náà lẹ ṣe gbà á.
Owó kọ́ ni gbogbo nǹkan. Àti pé tí o bá try ọkùnrin méjì, báwo ló ṣe fẹ́ mọ èyí tó dánú wọn?
Ṣé o wàá mọ̀ wípé ẹni tó bá lékun méjì máa ń pòfo ni? Bẹ́ẹ̀ ni, you may not know what you have now until you lose it.
Arábìnrin.
Ọlọ́pàá, ẹ má bọ̀.
Yàrá. Wọ́n tún gbé case mi wá báyẹn, ó dẹ̀ láyà, ó accept. Ṣé o ò lè sọ fún wọn pé ṣé o ò lè ṣe mọ́ náà?
Ayọ̀mídé, keep quiet.
Alágbèta lórúkọ tá ń pè apá. Arágbèta lórúkọ tá ń pè ìrókò. Arágbèta èsìká lórúkọ tá ń pè ìyá mi oṣù mọ́ta.
Yeah, ah, ah. Mama told me, say, what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Ayé ò lọ bí ọ̀pá ìbọn, ìgbà ò lọ bí òréré. Ayé ń yẹ ní ká ṣọ́ra, gìrìgìrì ò ṣayé. Yeah, ojú inú mi, ojú inú mi, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa. Kó rí inú mi kó má bàa tó lè mí jẹ́. Yeah, mama tell me say, what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Báyé ń yẹ ní ká ṣọ́ra, ká má bàa ṣubú. Gbogbo tó ń dọ́kọ́ ni rọ́ mi máa yọ láyọ̀. Àgbọ̀kúkú òjò lámì ọgbàdànù wá padà wá tẹ́. Ojú inú, ojú inú, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa. Hey, Mama tell me say, what goes around come back around. Mama tell me say, what goes around come back around. Mama tell me say, what goes around come back around. What goes around come back around.
Yes, sir. Ẹ àwọn fáìlì yẹn ni mo bá yín wọ̀n sí, sir. Okay. Torí mi ò sí ní ọ́fíìsì this time around. Yeah, mo wà leave. Tó bá di ọ̀la, màá pe ọ́fíìsì so that any other information tẹ́ bá need, màá lè get ẹ̀ fún yín. Ah, yes sir, yes sir. Àwọn family ńkọ́, sir? Ẹ bẹ́ẹ̀ni. Yes sir, yes sir. All right, sir. Àwọn madam ńkọ́, sir? Yes sir, àlàáfíà làwọn náà wà. Yes sir, yes sir.
All right, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. And you too, sir. Yes, sir. Yes, sir. You too. All right, sir. Okay. All right. Come on now. Yes, sir. You too. All right, sir. All right, sir. All right, sir. Okay, sir. Bye, sir.
Ṣùgbọ́n pé wọ́n ṣe gbọ́nlé ọkọ ló gbọ́nlé àlè. Wọ́n dẹ̀ ṣe gbọ́nlé àlè ni wọ́n gbọ́nlé ọkọ. Yes. You're so stupid. Ó dẹ̀ gbọ́ tó. Street orientation tó ní kò kún wọn, kò kún ọwọ́, kò kún lọ́tọ̀ tèmi. Bá ẹ̀ ni mo jẹ́.
Kenny.
Now listen. Tó bá ti fẹ́ ṣóṣì tó ń ṣe lọ́fíìsì, ajá àgbòrò tó jẹ́ for real.
Kenny.
Tí that nature tó wà nínú ẹ̀ tó jẹ́ kó máa wà bí ajá, bí aṣáwó, bí slut káàkiri tó bá gbé ẹnu tó bá gbé ẹnu tó ń já ẹni fún jẹ, ó lè ṣe òṣì ẹmọ wọn wà títì tàbí kó gbé òye, kó gbé òṣì yẹn, kó gbé dájú gate, kó drop ẹ síbẹ̀, kó tẹ̀ gbé wọnú compound, kó drop ẹ, ó má better. Ọ̀ kó wá tí wàá gbé wọnú sitting room, kó fi mọ́wọ́n bá ń bẹ̀, ó má better. Wàá gbé òṣì yẹn, ó gbé wọlé sínú bedroom, matrimonial bedroom èmi àti ẹ̀.
Kenny.
Ó tún wá gbé jókòó sórí matrimonial bed, wọ́n bá ọkùnrin sọ̀rọ̀.
It's not true. Ó mi understand nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn ní "I love you."
No!
See
That.
I can't wait to see you.
That's not true.
Yes, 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 sir. Yes, sir. Yes, sir.
That's not what happened. Kenny, that's not what happened.
Come on. Just come on.
Come up
And sit down. Kúnlẹ̀ yẹn. Ìkúnlẹ̀ tó kún yẹn. Ó bí mi.
Okay.
Ṣé kúnlẹ̀ kiri bí wòlé yẹn? Ó bí mi nù.
Let me explain to you. Kenny, you see, àtìgbà tí èmi àti ẹ ti fẹ́ra, mo fi Ọlọ́run búra, ọkùnrin mi bá gun àyà mi. Kenny, I love you. I can't do that.
No, as you look me, I resemble of your face.
Kenny, I can't.
That kúnlẹ̀ bá gun àyà mi, tó máa gbẹ̀yìn wọlé ńkọ́? I don't know.
Why would I do a thing like
Listen to me and listen real good. I can never trust a woman like you. Ìwọ tó lẹ́yìn tó ń fẹ́, they date for good 3 years. Tó pàdé mi láàrin 3 weeks. O dẹ̀ cancel wedding preparation. O bẹ́ mọ́ mi. Tell me, kí ló kù tó lè ṣe? Plans mo mọ̀ tó ní fún guy. No, ó ti bẹ̀rẹ̀ already. Because mo ti ń bọ́kàn mi sọ̀rọ̀. I love you. Oh, so yeah. I love you. You have no life to swear with
I swear I love you so. I swear.
Life is stop.
I love you. That's why I left you.
Oh.
I love you, Kenny. You mean the world to me.
Tó bá fi ọwọ́ ẹ̀yọ kan, I will give you to filthy rag. Swear Allah. Tó bá fọwọ́ kàn mí lẹ́ẹ̀kan sí, màá lù ẹ̀mí lẹ́yìn pa.
It's just a misunderstanding. You can just.
Ọmọ aláyà o.
I love you so much.
Ó fi ọkùnrin tó ti ń fẹ́lẹ̀ for years. Ó ta mọ́ mi. Now listen, o tún ti fẹ́ fi èmi lẹ̀ kó ta mọ́ mi náà.
No, Kenny, I can never. I swear to God, I can't leave you. Kenny, you mean the world to me.
Yeah.
You mean so much to me. I can't.
O ò ní délé pé tó bá faṣọ máa kó gbàdú fún mi.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé.
Aṣáwó onírànú onímọ̀bí. Yes, sir.
Fẹ́ni tó yẹ ayé báyé.
I love you. So yeah. I can't wait to see you and you too.
Office party.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíríbírí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé. Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ.
You made your choice already. And I want you to know that this is for better or for worse.
Lábẹ́ àkóso gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, you just have to make this right. O ò ní choice. Àbọ̀rọ̀ mi ò yé. Èyí mo fẹ́. Ṣé o mọ̀ wípé ọmọ líle nìwọ náà? O ò kì í gbà lérò. Inú mi dẹ̀ dùn pé mo ṣàlàyé fún ẹ dáadáa níbi tó ti máa yí ẹ before and during your marriage. I told you repeatedly, mo ní ilé ọkọ is another world entirely. Ọ̀tọ̀ ní bọ́kùnrin ṣe máa ń rí kéèyàn tó fẹ́ wọn. Ìgbà tá a bá fẹ́ wọn tán, a tún padà rí nǹkan míì. Bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́rọ̀ obìnrin, vice versa ni. Tó bá ti wá dà bẹ́ẹ̀, sùúrù ló gbà, ọkọ mi. When I married your father, for 2 years, we didn't get ourselves. Ó kàn ń dàrú dàpọ̀ ni. But one way or the other, we were able to make it up. So you have to make this work. You just have to make it right. But the choice is yours.
Mommy, I understand. Mommy, nothing is working.
My darling, sorry.
Mo ti ṣìyàn.
Oh, ní ṣìyàn lágbára Ọlọ́run. It will work. Surely making it work, ọwọ́ ẹ̀ ló wà. Tó bá mọ nǹkan tó ju tèmi náà rí, ṣó dẹ̀ mọ̀ pé mo sọ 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 ìgbà tí mo ti rọ́kọ ẹ̀ ńgbà tó mo wá. Mo wò pé lè máa le díẹ̀ o. Torí ẹ̀yin méjèèjì lẹ́jọ́ le. Baby, sórí bó ṣe máa work ọwọ́ ẹ̀ ló wà. You cannot afford to leave your marriage now. Ó sì young. O ò tí ì sùn kó o gbé orí sókè báyìí káwọn omi gbígbóná kan dẹ̀ máa yọ lẹ́gbẹ̀ẹ́ báyìí. Á dẹ̀ máa jó ẹ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbéyàwó ṣe rí. Bọ́ tó bá yá, ó máa padà rẹ́rìn-ín ni. Ṣé bí mo rí padà rí dùnú nílé daddy ẹ̀? So ó máa máa forí tì ní. There is no going back.
Yeah. If love is a crime, I just wanna be a victim. Eré ìfẹ́ ló ń wò mí ṣe ìrìn àjò ìfẹ́ ló wù mí. I can understand the rhythm of love. Baby, sing it louder. Baby, sing it louder. Yeah. Baby, sing it louder. Yeah. Baby, sing it louder. Yeah. If love.
Ìlà
Ní sùúrù, mò ń gbàdúrà, jẹ́ kí n ṣe tán.
ló ṣe ẹ́ o lápọn ẹ lára o.
Ń ṣe tán, jẹ́ kí n sáré. Máa tó ṣe tán, mo fẹ́ ṣe tán.
What the what
Jẹ́ kí n sáré ṣe tán, mò ń gbàdúrà.
ló ṣe náà? O tiẹ̀ orí ẹ̀ o tiẹ̀ pé o tiẹ̀ fọwọ́ kún ẹ̀. O kì í fẹ́ kó kún ẹ ní ṣá, o ṣáà kò máa tẹ́ mi. So torí mo wá bá ẹ sìn, fúnra fúnra mo wá bá ẹ, ọkọ ló pè mí o. Eh? For the past 2 weeks mi ò fọwọ́ kún ẹ, mi ò bá ẹ sọ̀rọ̀. I do my do your own. Mo sọ pé fine, kí n ṣe bí èèyàn kìíní sí i, kí n gbé gbogbo ìjà kún bẹ́ẹ̀, kí n bá ẹ sọ̀rọ̀, kí n bá ẹ ṣeré. Mo wá fọwọ́ kún ẹ sọ pé ẹ kí n play tán, kí n play tán. Ọ̀dẹ̀ ni ẹ o.
Díẹ̀ náà lọ.
Orí sí báyà máa lẹ́nu lórí ọkọ̀. Mo fọwọ́ kún ẹ sí ìjà lọ́ra kiri. Àwọn gbàdúrà. Ṣòro bọ́lọ́ ń dàbí ìwọ ni. Àdúrà ò lè gbà mẹ́rin. Yes! Ogbó tí let me tell you, nǹkan tí èèyàn nípa lọ́wọ́ ni pé kó tó bá Ọlọ́run sọ̀rọ̀, wàá kọ́ make sure pé ó wà at peace with people around you. Ẹ́ tó fẹ́ kí àdúrà ẹ gbà, wàá make sure pé àwọn tó wà lára dẹ o ò bá wọn ní ìjà bí ìkùnsínú kọ̀ọ̀kan. Náà èmi àti ẹ̀sìn for the past 2 weeks a ò sọ̀rọ̀, a ò bá wa ṣe kankan. O lè wá kúnlẹ̀ bí olóhùn gbàdúrà, àdúrà ò lè gbà mẹ́. That's the truth. Nǹkan náà yóò kí mọ̀ pa nínú ìyẹn tẹ́tẹ́tẹ́ kí mọ̀ nìyẹn. Ń gbàdúrà sí i.
Mi ò ní pẹ́.
Àdúrà ẹ̀ tó lè gbà. Ẹjọ́ ẹ̀ máa kún náà. Ẹjọ́ ẹ̀kọ́ mi mú ẹ̀mí fúnra mi fà náà, èmi fúnra mi wọlé náà. Yes, mo wá bá ẹ. No be you call me now. And I mean to say, okay, make I help your condition. I come meet you. Kábẹ́ ẹ̀ bá lè gbà. Òun gbàdúrà kọ́ ló ń fọkọ ẹ̀ kínní kan, kọ́ ló ń mọ ọkọ alẹ́ ọkọ ẹ̀ tó wá sí i, òtún ṣọ̀ṣì. No be your fault. Ṣùgbọ́n no be your fault. Wáyé máa ní pẹ̀lú orí ọkọ. Òun wà bí wèrè sí. Dem no go call you, tell you say that's what you do na stupidity.
Go chase me comot house now. Àwọn ọmọ wa ń gbòòrò tọ́jú dè mí, àwọn ọmọ mi, ẹ́ àwọn ọmọ mi, ẹ́ you no get àwọn ọmọ mi, ẹ́ àwọn ọmọ tibí. Wọ́n à bẹ́ẹ̀ tọ́jú dè mí. You do anyhow.
Mi ní pẹ́ ẹ̀ lọ.
You go see now. You dey pray dey go. Nothing do you. Dey pray now. No problem. No problem. I go punish you. As one punish me, put me for this I go punish you. I try your nígbà. Àjọ lójú. Àwọn olóṣèlú wa bẹ̀ tán létí mi. When I mean, I want say make I see you. 2 weeks ni màá lò. Mo ní wálé.
Má bínú jọ.
Mo dàbí sọ pé mò ń ṣe lójoojúmọ́ every day pẹ̀lú àwọn mi àjọ lójú. Pé ó ya wèrè ni. Àdúrà tó ń gbà yẹn, àdúrà tó ń gbà yẹn, kú mà ló wà lọ last.
Kórí inú mi kó má bà tòde mi jẹ́.
Báyé ló mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn. Zalaka máa.
Èjì rẹ̀ òye làkì, ẹdún jọ bí ọba ọmọ ọ̀kànbá bí èjì ló wọlé tọ̀ mí. Ọmọ Kẹ́hìndé ọkọ mi, olólùfẹ́ mi, olówó orí mi. Kí ló dé tó wá jẹ́ kí ìfẹ́ wa kan báyìí? Tí mo bá ṣe ẹ sọ fún mi, má bẹ̀ ẹ́.
Did you just say ìfẹ́?
Yes.
Ṣé o mọ nǹkan tó ń pè ní ìfẹ́ ṣá?
Yes.
Ṣé
Ìdí tí mo fi wà pẹ̀lú ẹ̀ nìyẹn, Kenny.
In case you don't know, èmi ò nífẹ̀ẹ́. Yes. Because I was trying to be myself. Mi ò ṣe bí ẹnikẹ́ni. Mo ṣe bí ara mi. Mo ń play normal guy. Mo ń play normal life tí any guy máa play. Kó tó di pé ó gbé ọgbọ́n ète obìnrin yẹn wá. Wá ti foyún dé mi mọ́lẹ̀. And let me tell you, there's a limit to everything.
Kenny. Okay, mo gbà pé ò nífẹ̀ẹ́ mi.
You want to hear another day to go back to the same darkness.
Kenny. Rántí, you were all over me.
Mo ti rìn jìnnà o, mo ti ra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Olólùfẹ́ mi máa kẹ́ ẹ, máa tún gẹ̀ ẹ́. Nígbà òjò nígbà ẹ̀rọ, ọkọ̀ ìfẹ́ wa ò ní dànù. Ìpìlẹ̀ ìfẹ́ wa lórí òdodo ló wà. You are my life, you are my wife. In no situation, girl, I cannot deny.
So, was there any written agreement to that? No, ṣé èmi àti ẹjọ́ sign agreement pé kò lóyún fún mi, ọ̀ tó bá lóyún ló máa fẹ́ ẹ. Bàbá tó lóyún bẹ̀rẹ̀ sí pariwo káàkiri, ah, ó ti lóyún, ó ti lóyún, mo ní fine, ó ní master plan, which is pé o ti mú ọjọ́ ìgbéyàwó sílẹ̀. The only thing tó fẹ́ ṣe ni pé o fi oyún yẹn dè èmi mọ́lẹ̀ láti substitute èmi fún ẹni tó nífẹ̀ẹ́ láti fẹ́. Babes,
Okay. Kenny, ká má tẹ̀ sọ yẹn, ká má sọ yẹn, mo gbà pé ò nífẹ̀ẹ́ mi. Mo gbà ó ní mo foyún dè mí, but we can work things out. We can make this marriage work.
are you for real?
Yes. Ó dàbí kéèyàn gbin flower kó máa bomi sí, ó mọ̀, wọ́n máa grow, ó máa grow, ó máa grow and to grow into a beautiful thing.
Wow.
Yes.
So o ti sọ ìfẹ́ di àbálùmọ̀ tí wọ́n ń gbìn tí wọ́n ń bomi rìn. Kò kí ń work bẹ́ẹ̀. I don't love you. Sorry, the only reason tí mo ṣe wà pẹ̀lú ẹ̀, ó nítorí pé o ní pé o lóyún fún mi. And there's a limit to how far I can stretch it. Sorry. Sorry.
Kenny.
There's a limit to bó ṣe máa jọmọ́.
Kenny.
Bó pẹ́ bóyá, a kú dànù, òkùnkùn wa padà dé.
Kenny, má jẹ́ kí ìfẹ́ wa
Èmi ò nífẹ̀ẹ́ o. Torí pé o lẹ́ni tó ń fẹ́ láàárín few weeks, ó fi ẹni yẹn sílẹ̀, ó fi ó dé mi Báwo ló ṣe fẹ́ kí n nífẹ̀ẹ́?
Inú orí inú mi, mo nífẹ̀ẹ́.
Hello?
Ìfẹ́ ni mo fi wà pẹ̀lú ẹ̀ gan.
Ìyàwó tá a fi jó fẹ́ nìyẹn. Dandan ni kò rìn lọ.
Kenny, Kenny má jẹ́ ń lọ.
Yes! Ó gbúdọ̀ wòran lọ ni.
I love you so much. Kenny, ibo ló fẹ́ kí n lọ?
See, listen, listen.
Mi lè padà sọ́dọ̀ mọ́mì.
Ó máa dá, ó máa pè ẹ́, ó máa wọ̀ ẹ́, ó máa rẹwà gidi.
Ọkọ mi, ọkọ mi,
Tí o bá lè kúrò nílé mi fúnra ara ẹ̀.
ọkọ mi, ọkọ mi, mi lè lọ, mo ní kí n lọ, mọ́mì ò ní jẹ́ kí n pa.
Má jẹ́ kí n fi ẹ́ ṣe sí. Beg, please, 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 please. I don't get time for all this.
Kenny, fi mi sílẹ̀. Mọ́mì ò ní jẹ́ kí n padà sílé.
Ẹ̀kọ́ la wá kọ́ láyé.
Oúnjẹ torí Ọlọ́run fẹ́ kí n lọ.
Fẹ́ni tó yẹ ayé láyé.
Wọ́n fẹ́.
Yeah. My mama tell me, say, what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé?
Ogun Fáráò tó wọnú òkun pupa pẹ̀lú ọmọ Ísírẹ́lì kò máa bá wọn jáde.
Báyé ń yẹ ní ká ṣọ́.
Ogun ayé mi wá wọnú àdúrà pẹ̀lú mi lórúkọ Jésù kó máa gbàdúrà lọ. Ogun ayé ọkọ mi wá wọnú àdúrà pẹ̀lú mi.
Ogun ló wà láyé ẹ̀. Ogun wo ló wà láyé ẹ̀? Ẹ́ wo táìmù ẹ̀ náà. Ó lè kọ́ kẹ́kọ̀ọ́ pariwo ọ̀la àwọn aládùúgbò wọn ò lè sórí títí ẹ̀. Ogun ló ń jà ẹ̀ náà.
Ṣé wo ló ní ariwo mi ń disturb wọn ni àbí wọ́n ló kàn sọ fúnra rẹ̀?
Tí orí ẹ̀ ọ̀bà tó pé ṣé etí ń dùn ẹ̀ ni? Ó bọ́bọ̀ pariwo ni. Kí ló ṣe náà?
Tiwa náà ni mò ń ṣe. Ó lè máa pariwo mọ́, máa pariwo mọ́ mi, mi gbọ́dọ̀ sọ̀rọ̀, mi gbọ́dọ̀ gbẹ́lẹ̀, mi gbọ́dọ̀. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ náà? Kí ló dé? Ṣé ti ẹnìkan ni?
Èmi ò like àdúrà. Èmi ò respect àdúrà. Má pẹ̀lẹ́. PA to God of spiritual matters. Eh? Kó get out. Ah, ṣé orí ẹ̀ ò tẹ̀ kí pé ni? What's your problem?
Kí ló tiẹ̀ dé tó tẹ fẹ́ máa gbọ́ àdúrà náà? Ó sì lè respect Ọlọ́run, kí ló dé?
Oh, PA to God of spiritual matters.
Yes. Títí ẹ ti fẹ́ pọ̀ jù.
Tèmi pọ̀ jù.
Ó lè máa threat mi nínú ilé mi, mi lè sọ̀rọ̀, mi lè ṣe lé, mi lè ṣe anything.
I don't understand. Tèmi pọ̀ jù nílé mi. Ó máa tiẹ̀ bàjẹ́ o. Dúró, ṣé torí pé a ti fẹ́ra wá sí? Ìyẹn mi pé yóò kàn lè wọnú ilé mi kó máa disturb àwọn neighbors mi kó máa pariwo ọ̀ṣì. Torí pé ó fẹ́ gbàdúrà. For what now? For what?
Sùúrù tiwa ni, sùúrù tiwa ni mò ń ṣe, kó lè dá náà ni mò ń ṣe.
Ogun ló ń jà ẹ́.
Okay.
Ogun ló ń jà wọ́n family ẹ̀.
Mo bá náà ṣe ń ṣe ni ṣé bí tọkọ àti ìyàwó.
Ogun náà yí ẹ. I'm talking to you. Ogun ló ń jà ẹ́. Ẹ́ torí pé lóyún mi sì òfin ìgbóyún máa fi ẹ̀dín mọ́dà mi. Ẹ́. Ó yẹ ló gbẹ.
Kó rí inú mi, kó má bàa tòde mi jẹ́. Yeah, my mama tell me, say, what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Báyé ń yẹ ní ká ṣọ́ra, ká má bàa ṣubú. Gbogbo tó ń dán kọ́ ni wúrà, ọ̀rọ̀ mi máa yọ láyọ̀ jù. Àgbọ̀gúgú òjò dá mi ọgbádá nù, wá padà wá tẹ́.
Come to realize our future lies in our hands. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ṣé bẹ́ẹ̀ ni mò ń pariwo Bánjọ ò dáa? Bánjọ is not romantic. Bánjọ ò mọ̀júṣẹ́ lọ. Kẹ́ni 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 tí mo wá ń pariwo ló padà di kíni mọ́ mi lọ́wọ́. Look at me today. Ṣé gbogbo nǹkan tí mò ń go through, ṣé mo lè ṣó ẹ̀ káyé mọ̀ mi? Gbogbo nǹkan tó ń sọ, ṣé mo padà wọ̀? Look at me. No.
Bá mi rí mi gbọ́ ni o. Mo mi sọ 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 mi gbọ́ ni. Ah, olùṣọ́kù tó ń gbàgbé
Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni yẹ. Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó já tọ̀nà ẹ.
I listen to my
I have told you.
Ayé ń sáré lọ, ayé ń sáré ta ló lè bá ayé?
Sórí mo ti sọ fún ẹ gbogbo nǹkan téèyàn ń bá ọmọ obìnrin sọ ni mo sọ fún ẹ gẹ́gẹ́ bí ìyá tí ìyá ti jẹ tó lè experience ibi tẹ́mi náà bá dé. There is nothing I have not told you.
Mommy, I know.
But bí mo ṣe ń sọ fún ẹ, òun kò dànù. Ṣé bí mo sọ fún ẹ pé wà á tẹ́?
Mommy. Mommy.
Bàbá ẹ̀ ti dé láti ìlú òyìnbó, ó wálé ó padà, òun ṣe ètò òun ẹ̀ bálabàlá káàkiri.
Mommy.
Náà ó wá pé bàbá òun pè mọ́, ó wá ń kó wá sí bíbá. Ṣé kí bàbá ẹ̀ dé kó bẹ́ẹ̀ bí ni? No, it's not a sori, it's just late. Ó máa gbé ẹrù ẹ padà sílé ọkọ tàbí kó wá bí tó máa put up sí.
Ah.
But in this house, kí bàbá ẹ wájú mi síta lọ́la, tó bá kàn mí, tó bá fi ọwọ́ kàn mí tí mo bá gbẹ ní ojú, wàá rò pé yóò jù báyìí náà lọ ní.
Mommy.
Ṣé bẹ́ẹ̀ mi mo bí ẹ máa pẹ́ tí ẹ méjèèjì pọ̀ orí ò pé lọ́rùn ẹ̀. Wọ́n bá ẹ sọ, ṣòro pé sọkúsọ ni mò ń sọ ni? Ṣòro pé mi ò mọ tí mò ń sọ ni? So ìwọ fẹ́ dálé moṣú sí bíbá, káàbùrú ẹ máa wù ẹ bíi role model, kó rí wípé lọ lé ọkọ ńgbà tó lọ tán tó bá rádaràda lọ, o tún wá padà wá sínú ilé, mo tún wá gbẹ̀ wàá máa nọsẹ̀, wàá máa jẹun, wàá máa ṣe bẹ́ẹ̀. Èyí tó yẹ kó máa ṣe ní ọkọ, o fẹ́ máa ṣe nílé ìyá àti bàbá ẹ̀. Ṣojú òtí ẹni. What am I supposed to be telling your sister?
I'm so sorry.
It's not about being sorry. It's about eating your cake and wanting to have it at the same time. It doesn't work like that. It cannot work. Tó o bá ti lọ, o ti lọ ni. You see your hanky panky, ṣó ti di? Kọ́mọ wà kó má lè làtọ́ fún ìyá ẹ̀. Mo fà yín mọ́ra, mo fẹ́ yín bí ọmọ, mo fẹ́ yín bí ọ̀rẹ́. Kò sí nǹkan tí mi ò fi tẹ́ yín lọ́rùn. At the end of the day, you are coming back with this story. Mi ò ní take it. Torí mo sọ fún ẹ. Mo ló máa lẹ́yìn nǹkan tó ń ṣe, bálabàlá tó ń ṣe. Mo sọ fún ẹ pé bálabàlá ẹ máa lẹ́yìn. Ó lẹ́yìn àbí òní? Orí pé kò ṣe pé lẹ́yìn nìkan, ó tún wá súnké sí. Now carry your things and get out of my house.
Mommy, but
Dìde, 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 dìde bí ṣe yá. Ó máa jáde ní sórí lóòótọ́ wọn máa sọ pé wọn kì í lọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́. Ẹ kò kọ́ mo lé ẹ lọ bá. Go and get a place to put up. It is not in my house.
I don't have any place to go.
Bàbá ẹ̀ á lé mi dànù. You know, èmi ò ní, èmi ò lọ́pẹ́. Èmi náà forí tì ni mo sọ fún ẹ. Did I not tell you?
Hey, Mommy, you want me?
Má ṣe, do this, do that. O ṣe, o kọ́kọ́ fòṣì fi gbogbo àsìkò kan ṣòfò, ṣakọ, sórí ibú. At the end of the day, o pààrọ̀ ọkùnrin bí ẹni pààrọ̀ aṣọ. Yóò sọ fún ẹ. Kẹ́rù ẹ jáde nílé mi.
Mommy,
Màá fọ́ ọkọ ọmọ ẹ lórí o.
Mommy, ah, ah.
You think it's a lie.
Mommy, ẹ jọ̀ọ́, Mommy, kò síbi tí mo fẹ́ lọ.
Gbé ẹrù ẹ sí.
Mommy, kò síbi tí mo fẹ́ lọ.
Àánú bàbá ẹ ló ṣe mí lórí èlé.
Mommy, ẹ jọ̀ọ́, Mommy, Mommy, mi lè ṣe irú ẹ̀ mọ́. Mommy, Mommy, mo ní kí n lọ, mo ní kí n lọ. Mommy, Mommy, ẹ lè rí báyìí o. Mommy, kí ló ṣẹlẹ̀? Mommy, Mommy.
Idiot. Mo sọ fún, ó mú gbogbo tọrọ, ó fi bò fún mi, ó mú gbogbo ẹ̀, ó kọ̀ yín ẹ̀ sí mi, ó kọ̀ yín ẹ̀ sí mi. Mo ń bẹ̀rẹ̀ níwájú, mo ń bẹ̀rẹ̀ lẹ́yìn. Báwo ló ṣe ń lọ sí? Báwo ló ṣe ń ṣe sí? Ó bẹ̀rẹ̀ sí ní parọ́, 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 parọ́ oríṣiríṣi fún mi. Títí títí tí mo wà nínú òkùnkùn, mi ò mọ bó ṣe rí, mi ò mọ bó ṣe rí. Ó wá kẹ́rù bọ̀. Ṣé mi ò sọ fún ni kó máa lẹ́yìn?
Ẹ dáríjì wọ́n.
Ṣé mi ò sọ fún kó máa lẹ́yìn ni?
Ọmọ ẹ dáríjì wọ́n.
Kí jẹ́ òkè kí wọ́n kọ́ máa gbé bí kí wọ́n gbé dáàdì mi wípé ó ti kó wálé o.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé.
Ó ti kó wálé pé kí ni ó kó wálé?
Ọmọ ẹ dáríjì wọ́n.
Ah, irọ́ o.
Fẹ́ni tó yẹ ayé báyìí.
Kó sì máa wá bí tó máa lọ náà. Oníranú ọmọ. Did I not warn her? Were you not saying it? Ṣé bí gbogbo wa were saying the same thing?
Ẹ̀kọ́ làwa kọ́ láyé.
Ẹ jẹ́ kó máa gbé bí tó fẹ́ lọ gbé. Get out of my
I just wanna be a victim. Eré ìfẹ́ ló ń wò mí ṣe ìrìn àjò ìfẹ́ ló wù mí. I can understand the rhythm of love. Baby, sing it louder. Baby, sing it louder.
Yeah.
Káàárọ̀, ṣé dáadáa ló jí?
Tèmi nìkan, báwo ni? Ṣàlàáfíà ló jí?
Jọ̀ọ́ má bínú. Mo ń wò ní wò wípé ṣé ìwọ ni àbẹ̀lómi?
Èmi ni ọkọ mi. Bẹ́ẹ̀ ni, wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mi ọkọ mi. Ìgbà tí mo jí mi rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi, ni mo ní kí n wá bá ẹ̀mí bíbí báyìí.
Torí ó mọ̀ téèyàn bá rí ohun tí ó rí rí, téèyàn bá rí ohun tí ó rí rí, ohun tí ó ṣẹlẹ̀ rí, ara mẹ́rìírí, omi tó wá dá ní àárọ̀ yìí, àyà mi wá ń já bọ̀. Bákan náà mo tún wá ń wò wípé ó dàbí ẹni pé ó fẹ́ lù mí ní jìbìtì kan.
Ah ah, jìbìtì bíi ti báwo ọkọ mi, mi lù ẹ́ jìbìtì. Mo kàn ní ẹ pé bá ṣe ń ṣe nínú ilé yìí tá ń jà léni, tá ń jà lọ́la, pé mo fẹ́ kí ìrẹ́pọ̀ wà láàárín mi àti ẹ nínú ilé yìí.
Mẹ́tẹ̀wò lẹ́nu ẹ, lẹ́nu wọ ìrẹ́pọ̀ ìfẹ́. Mẹ́tẹ̀wò ó yé mi jù. Girigiri ya, girigiri wo, kí wọ́n máa kú pìpìpì. Gẹ́gẹ́dẹ́gẹ́ girigiri wo, kí wọ́n máa kú pìpì. Girigiri ya, girigiri wo, kí wọ́n máa kú pìpìpì. Àtọmọdé àtàgbà lọ́dọ̀ àtàkì yóò ó sì.
Yeah. Orí inú mi kó má bà tòde mi jẹ́. Yeah, mama tell me say what goes around come back around.
Ó mà dájú o. Ó tiẹ̀ ní any regards fún Uncle Banjo bó tilẹ̀ wù kó kéré mu. Kí ló dé? Ó dá lóòótọ́ ni a gbọ́ pé o ò fẹ́ fẹ́ wọn mọ́. It's okay, mo lè understand. But pé o fẹ́ ṣèyàwó ní same date tó ti mú pẹ̀lú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá fẹ́ bá another person ṣèyàwó on same date. Kí ló dé tó burú lẹ́dàá báyìí? Ó tiẹ̀ ro bó ṣe máa feel.
Láìdé wo bí ó ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n sílẹ̀ o. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Àmọ́ bí wọ́n fẹ́ kí èyí wọn fẹ́ pàdé ọwọ́ Kẹ́ni ni bọ́lá ṣe kọ́ nìyẹn, opportunity kan but wọ́n fi wọ́n sílẹ̀.
Wo, broken relationship ó dájú broken marriage lọ o. Sórí Kenny, àwọn ọkùnrin téèyàn máa fi ń ṣàdúrà fọkùnrin, ẹni tí mo ti fẹ́ láyé mi tí mo ti ń gbàdúrà kọ́lọ́run gbé pàdé mi ní Kenny. Ó wà caring, ó wà romantic, ṣó wà ti bí yẹn gangan gan, má tún sọ, ó gùdù bàjẹ́. Wọ́n ṣe àwọn ọ̀dọ́ ní text message, ó lè bá ṣe conversation 2 minutes, text message ní pẹ́ pẹ́, mi ò ráyè yẹn o. I'm happy, inú mi dùn bí tí mo wà ń sìn.
Lẹ́nu ẹ̀, ìsín ló mọ̀ pé Uncle Banjo kún wà boring lẹ́yìn ọdún mélòó? Má gbàgbé o, wọ́n máa ń sọ wípé èṣù téèyàn ti mọ̀ tipẹ́tipẹ́ ó sàn ṣe áńgẹ́lì téèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ pàdé lọ. Àbá àbá láàárín 2 months péré, oṣù 2 péré ló ṣẹ̀ṣẹ̀ pàdé Kẹ́ni yìí tó ti ń gbé ẹnu gbé ẹ lọ́kàn báyìí, tó ti ń pa ẹ́ bí ọtí yìí o.
Not how far but how well. Kí wọn kó bá jọ fún ara wọn kọ́ lọ ṣẹ̀ka ara wọn pé ọkùnrin ẹgbẹ́ wọn ló gba obìnrin mọ́ wọn lọ́wọ́ just 2 months, oṣù 2 péré.
Exactly. Sórí àwọn ọkọ̀ tó máa meet láàárín ọjọ́ kan báyìí tó máa dà pẹ́ ìsinmi ọ̀rọ̀ yín for a lifetime. That is Kenny for you. Wo, I'm just fine where I am. Mo wà okay. Mo wà okay.
Anyways, díẹ̀ báyìí tàlàbà ní ìbejì. It's your choice. Nǹkan tó bá wù ẹ́ ló lè fi life ẹ ṣe. Ṣùgbọ́n
Ṣùgbọ́n pé kí ni? Ṣùgbọ́n pé kí ni?
Ṣùgbọ́n ṣọ́ra fóbìnrin, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Ẹ ṣé, ẹ̀yin náà ṣọ́ra fọkùnrin, Ọlọ́run á pẹ̀lú.
Jẹ́ ìjẹ́ lára bẹ́ẹ̀ni. Àwọn fáwọn ìgbà ń lọ.
Bí Ọlọ́run ò ṣe fún wa lóore ọ̀fẹ́ àti ọjọ́ ọkọ, bẹ́ẹ̀ náà ni ò ṣe fọ̀la àwọn any one of us.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ẹ̀dá jì.
Bá ṣe pé inú ẹ̀dá ò jìn, bá ti rí mi Kẹ́mi.
Ẹ̀yin mo fẹ́. Ṣé a kì í fojoojúmọ́ jalè kó dàbí owó ẹni. You had the opportunity to make a choice. Look at the choice you made. Ìwọ fún ara ẹni o. Mo wí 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 wí. Mo sọ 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 sọ. Mo bá ẹ jà títí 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 tí. Àmọ́ fìgbà tó ṣe fẹ́ nù. Ṣé bóun ló dẹ̀ ti délẹ̀ báyìí sí? Kò wá jẹ́ títí ẹnìkan mọ́.
Is this the end of the road for me? I can't even remember the last time I laughed. Happiness has become a thing of the past for me. Look at me. Look at my body. Look at everywhere. Mo ti ṣìyàn.
Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó dá tọ̀nà ẹni yẹ.
Are you sure?
Fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíbí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn.
Yes, sir. Mo ti ṣe tán, sir. Ah, ẹ mọ̀ ń wò. Èyí mo fẹ́ rí rà. Èyí mo fẹ́. Èyí mo fẹ́. Wọ́n gbé wá gbé wá gbé wá jù. Gbà wá gbà.
Èyí mo fẹ́.
My mama told me, say, what goes around come back around. Ayé ń sáré lọ, ayé ń sáré, ta ló lè báyé? Ayé ò lọ bí ọ̀pá ìbọn, ìgbà ò lọ bí òréré. Káyé ń yẹ ní ká ṣọ́ra, gìrìgìrì ò ṣayé. Ojú inú mi, ojú inú mi, ojú inú bá ń fọ́ bàìbàì ní títa yóò máa wò. Kórí inú.
Ẹni àtànú lé ní ó lè dọ̀la kó já tọ̀nà ẹni.
Ọláìdé, sórí mi ò ní tọ̀ ẹ́ o. Ìrí tí mo rí èyí mo fẹ́, inú mi ò dùn rárá. Inú mi ò dùn rárá ni. Ìrí tí mo rí yẹn sórí ó dàbí pé nǹkan kan ṣe. Dóò kò sọ fún mi o.
Uncle Banjo, nǹkan ẹyọ kan kọ́ ló ń ṣe mo fẹ́. Nǹkan ṣe gidi ni. Ẹ wo, mo fẹ́ ti ṣìyàn. Ṣé rí bọ̀bọ̀ tó fẹ́ yẹn, òun gangan gangan ní èṣù àìdá Ni wọn bá máa pè.
Irọ́ ni o.
Ah, no, no, kò treat ẹ dáadáa rárá. Rárá ni o. Tó bá nà lójú yín, ó nà débi wípé ó fi ìpá gbọ́n oyún inú ẹ̀ jáde ni. Oyún tó ti ga tó ti tó bí, ó dẹ̀ fi ìpá gbọ́n jáde. Ah, no, ìkà ni bọ̀bọ́ yẹn o.
Ẹ Láìdé, kí ló sọ yìí? Nítorí pé sórí nígbà tí màá bí èyí mo fẹ́ lọ́rọ̀ yìí pé ọmọ ẹ̀ ń kọ́, ọ̀tọ̀ ní nǹkan tó sọ fún mi. Ó ní ẹ pé ìgbà tó ń fẹ́ bímọ yẹn, ọkọ òun ò sí around, òun wá ní complication tó jẹ́ kọ́ ọmọ yẹn ṣaláìsí ní ẹ̀ wọ́n tó sọ fún mi nìyẹn.
Ẹ wo, ó parọ́ fún yín ni. Ó parọ́ ni, kò ní lè sọ fún yín. Ó nà ni o. Ẹni tó jẹ́ pé àti alẹ́ ọjọ́ wedding báyìí ló ti sọ fún pé òun ò ní wedding ṣe, òun kàn fẹ́ ni. Ó ní torí pé ó ti mú date, kò fẹ́ dójú táwọn family ẹ̀, ó dẹ̀ ti lóyún. Torí ẹ̀ lòun ṣe fẹ́, kò ṣe pé torí pé ó wu òun láti fẹ́. Ẹ lè imagine that kind of a trauma láti alẹ́ ọjọ́ wedding. Àánú ó ṣèyàn o.
Ọ̀làdé, ṣùgbọ́n pé láàrin èmi àti ẹ̀ ń sìn, ọ̀rọ̀ tá a sọ yìí, tó bá jẹ́ ká wò ó dáadáa, èyí mo fẹ́ ò deserve gbogbo nǹkan tó fojú rí yìí.
That's my point. She's such a good girl. Ó wá lọ bọ́ sọ́wọ́ èṣù. Kọ́mọ̀ ń ṣàánú wa, kó má jẹ́ ká ṣìyàn, ká má ṣẹ̀ṣẹ̀ gbé.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyìí. Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni.
Message wọlé sórí fóònù ẹ̀.
Message. Àwọn báńkì máa ń send kìíní sí rẹ̀.
Àwọn báǹkì ló send ilé, fine, bank ló send ẹ̀. Ṣùgbọ́n ìwọ ló send owó sí èyí mo fẹ́.
Nǹkan ní pé kí n máa fi òun lọ́wọ́ ni mo rò kan bẹ́ẹ̀.
Mi ò ní kó má ràn lọ́wọ́. After all, gbogbo ìgbà tó bá send owó sí, ó máa ń mọ̀. Ṣùgbọ́n ṣe díẹ̀díẹ̀. Má jẹ́ kí èyí mo fẹ́ lọ misinterpret intentions ẹ̀. Mo bá àwọn obìnrin tá bá ti ń rí attention níbí kan, wọ́n máa ń wà carried away.
Mo kọ́ tó sọ ti yé mi. Ti yé mi.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyìí. Ẹ̀kọ́ làwa kọ́ láyé.
Relationship wa àti ọkọ yìí ó ṣe wá di títí lè
Fẹ́ni.
because the last time I checked, kápá ẹ̀ ní owó ọba tó wá di pé ẹ̀yin gbé ẹ̀jọ̀ ń fúnra yín lóyún, kò yé mi. Even àwa ọ̀rẹ́ wa jọ sọ láàrin ara wa pé ìwọ tí mo mọ̀ ó jáde gbogbo yẹn lọ náà, tó wá jẹ́ pé irú bọ̀bọ́ yẹn ló máa bá gbé. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Èmi ni mo fà o.
Ẹ wò mọ́ mi. Báwo la máa ṣe wá ṣe báyìí? Ṣé mo pé èmi sọ fún yín pé èmi àárọ̀ la ní pẹ̀rẹ̀ kùtù àì kò jí bí ẹnìkan tráfù tó ti bẹ́ẹ̀ nísìnyí. So bẹ́ẹ̀ ṣe máa fún mi lówó ni mo fẹ́ jẹ́ ká yanjú. Kí n lọ já yín sílé.
But ẹ wá mú owó nínú báàgì mi bíbí báyìí.
Báàgì mi dà?
Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi bíbí báyìí, wá mú.
Báàgì mi dà?
Ẹ gbá bójú yẹ ẹ wo bí ṣé gbogbo ntẹ bá mi fà yìí, ẹ wò ó lágbára, ó risk fà yìí yẹ ẹ nígbọ nímà nímà nímà.
Kí lélẹ̀? Bíọ́lá! Bíọ́lá!
Ma.
Ah, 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 ah! Wá, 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 wá. Súnmọ́ bí! Ah!
Mọ́mì, kí ló dé tẹ̀ ń pariwo orúkọ mi?
Bíọ́lá, mo ti lóyún.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti lóyún, ò dẹ̀ sọ fún mi.
Oyún bíi ti báwo? Ṣóyún máa ń fò mọ́yàn ni?
Ah! Ọ̀dà, ilé nǹkan. Ṣé mi ni mo lélẹ̀? Bíọ́lá, wọ́n ṣe pregnancy test, ó positive. Ó wá lọ fi sínú ilé. Tí ó bá ṣe nylon tí mo mú tí mo fẹ́ ṣe nǹkan pẹ̀lú ẹ̀, ẹ́? Bíọ́lá. Súnmọ́ bí, súnmọ́ bí. Ah! Ṣé gbogbo ariwo tí mò ń pa fún ẹ láti jẹ́ wo ìdí abájọ rèé o. Láti kékeré ẹ náà ti sọ fún wa ń pé tó bá ti lóyún, o ò gbọ́dọ̀ ṣẹ́ o. Tó bá ti fi lè try láti ṣẹ́ báyìí, ikú ni dẹ̀dẹ̀ ìgbò.
Mọ́mì.
Ọ̀wá kú nìyẹn, ọ̀tá ẹ̀ báyìí kò tún gbọ́ pa á mọ́.
Ah!
Ìdí abájọ tèmi fi ń pariwo tí mò ń pariwo tó ń dàbí pé ìyá yìí wàhálà tí tèmi fi pọ̀ nìyẹn. Wo tí ẹ̀ kò sáré wo mi ìbẹ́ pariwo kankan mọ́, mi ì ṣe nǹkan kan mọ́. Ṣáàjọ, ó ti lọ́kọ nìyẹn o. Lọ mú ẹni tó fún ẹ lóyún wá, kárí, ṣàánú mi ọkọ mi. Ẹ́ jẹ́ kó ọmọ rere gbẹ̀yìn mi o. Ẹ́ kò sọ̀rọ̀ kíní. Jẹ́ kó ọmọ rere gbẹ̀yìn mi, ṣàánú mi o. Jọ̀ọ́, nǹkan tí mò ń sọ fún ẹ ni àánú tèmi ni kò ṣe, jẹ́ kó ọmọ rere gbẹ̀yìn mi, ṣàánú mi. Ẹ́ òrè sí ọmọ wòyíra, wòyíra kò má bàa rẹ́rú kẹ́rù, ẹrú kẹ́rù.
Oògùn tí mo dẹ̀ lò lọ́jọ́ yẹn ni mo lò ó torí kí libido mi lè high. Yeah, torí ẹni tí mo fẹ́ lọ rí. At the end of the day, mi àti ò ríra wa mọ́. Bó ṣe di pé mi àti ọkọ mi end up láti ṣe nǹkan nínú cab nìyẹn o. Kò tán síbẹ̀ o. Kò ní bíbí ọkọ mi record gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá láàárín mi àti ẹ̀ lọ́jọ́ yẹn nínú cab. Yeah, every time ló máa fi ń threaten mi nínú ilé. Bóun máa fi hàn mumsy mi, òun máa fi hàn everybody pátá. Kọ́ lè bá mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀. Mi ní choice than pé kí n jókòó sínú marriage yìí lọ. Right now, ó ti sú mi. Ó ti sú mi, I'm fed up.
But notwithstanding, ilé tó tó yẹn náà, wọ́n ló ń ṣe. And so what? Kí ni ò ṣẹlẹ̀ rí? Kò lè mọ happiness ẹ̀ fún náà. But you are not alone, look at you. Àti mo mọ̀.
Ọmọ ẹ̀ wá kọ́. Ó wà pẹ̀lú mumsy ẹ̀.
Mo mọ̀ sí kékeré wọn.
Ẹ̀kọ́ làwa kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyìí. Ẹ̀kọ́ làwa kọ́ láyé, fẹ́ni tó yẹ ayé báyìí. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíríbírí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn.
Ẹ jọ̀ọ́, mo like àbáyá yìí gan. Ẹ jọ̀ọ́, ibo lẹ ti rà? 'Cause èmi náà máa like àti get ẹ̀ o. Mi mọ bí tó ti rà á, mi náà ìdí à. Ẹbí àtẹ̀bà máa kẹ́ dúró kí ọkọ mi fi tọ̀ sí. Alright. Hello ọ̀rẹ́. Mo ti wà ní junction, mo wà ní street ọ̀dọ̀ ẹ̀. Yes now. Wọ́n ní mo dúró dè mí mo wà látẹ̀kọ̀. Mo ká tó dá mi lóhùn. Àti ìlú náà láìpẹ́ àbúrò àgbà. Mo lè fẹ́ kó sọ pé ó rà.
Ló ń gò? Níbo ló ń lọ? Ṣé rubbish? Tá làwọn?
Yọlá
Tani? Tá làwọn?
Ọlọ́mọ yẹsẹ́lẹ̀ olóṣì láwùjẹ kó bó ṣe fà mí tí bá lọ lárí mọ́ ọkọ̀ bẹ́ẹ̀ kọ́.
Bọ́lá tó wá. Ó ń pẹ́ kó tó lọ rí mọ̀ nǹkan. Ó ń pẹ́ tó bá larí mọ̀ nǹkan tó fẹ́ larí mọ́ tẹ́lẹ̀.
Wo bí sórí gbogbo pàfọ́pàṣẹ tó bẹ̀rẹ̀ sí ṣe màá pé mọ́mí ẹ̀ nísìn nísìn àti gbogbo ń tàṣe sílẹ̀ fi jó gbogbo ayé máa gbọ́.
Ẹ wo tí ní gbogbo àlẹ́ àlẹ́ tó ń ṣe yẹn, ó rò pé lè lò wà. Èmi kọ́ ló ń bá ṣe gbogbo rubbish. Àti mọ́mì ẹ, àti mọ́mì mi, àtàwátàwá níbẹ̀ kò ní dá fún gbogbo àpapọ̀. Àbójá wèrè ni sí ní ẹni.
Yọlá ṣírí Yọlá ṣírí Yọlá.
Imagine, tá ló wú? Wọ́n bá mi sọ, ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ pé mi ìṣẹ̀lẹ̀ rírọ̀. Tí ó bá ṣe pé torí pé mo fẹ́ ni, òun ló jẹ́ kí n kàn bí mo ṣe kàn báyìí. Ìwọ àtàwọn wo ló ń ṣe rubbish pẹ̀lú?
Yọlá. Ee, kí ló tún fẹ́ ṣe? Ẹ́.
Wọ́n mọ̀ pé girlfriend lásán ni ẹ́. Èmi níyàwó lé ẹ, èmi ló fẹ́ sílé. Imagine, mo wá pọ̀ wọ́n níyàwó lé ẹ. Wo tí o bá jẹ́ kí inú bí mi, tí inú bá bí mi bí.
Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíríbírí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn.
If love is a crime, I just wanna be.
Ó yá, mo gbà. Wo tó bá rúùn tó wà ń ta, ó taṣọ ọgbẹ.
Okay. Jẹ́ tiẹ̀ bí ẹ̀ ṣé o free kankan tí ẹ hang out?
Kí ló tún sọ? Ṣé bàdẹ̀ sí padà ń sìn? Ẹ̀hẹ́n náà. Even me gan-an mi ò lè wait àti ní lunch pẹ̀lú ẹ̀já rẹ̀.
Bí wọ́n ló fi mílẹ̀ tó tẹ̀lé ọkùnrin mi lọ. At least wọ́n ló yẹ kó tiẹ̀ mọ bó ṣe tiẹ̀ máa mold mi mọ̀ sí nǹkan tó fẹ́. Bẹ̀rẹ̀ rọ́ ni, o kàn fi mílẹ̀ lọ ni.
Ah, you're so funny. Hey. Of course I can't wait. Oh my God. Oh, easy job. Ah, kí ló tún sọ? Ẹ sọ̀rọ̀ náà.
Èyí mo fẹ́. Èyí mo fẹ́.
Fẹ́ni Ẹ̀kọ́ làwa kọ́ láyé. Fẹ́ni tó yẹ ayé báyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ pé bíríbírí láyé. Ẹ̀dá tó yẹ ayé báyé yóò mọ̀ páyé yìí ò lọ bí ọ̀pá ìbọn. Zalaka máa.
Máyọ̀wá, Máyọ̀wá, ṣé o gbọ́ mi? Now listen, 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 listen. Ẹ máa lọ sílé ẹ̀gbọ́n ẹ̀ yìí mo fẹ́ sìn sìn sìn. Kọ́kọ́ ṣẹlẹ̀ ń bẹ̀. Yes, yes. Nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀ báyìí báyìí. Máa lọ síbẹ̀ báyìí báyìí jọ. Jọ jọ jọ, èmi náà ti wà on my way. Okay, okay, okay.
Àǹtí mi, àǹtí mi, èmi ò fẹ́ mi. Kálọ̀ wà lé àǹtí mi, àǹtí mi. Ṣé wèrè tó fẹ́ nìyẹn, ọkọ ẹ̀ nìyẹn, ẹranko tó fẹ́ nìyẹn, àǹtí mi. Ah, sà, ẹ jọ̀ọ́ ẹ má bọ̀. God. She's still breathing.
Abeg, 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 I use my mama beg you.
Nígbà tí mo wà, mo dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀. O ò dẹ̀ lè stop ẹ̀ kó má lu ọmọ yẹn mọ́.
Lọ ní lens, lọ ní lens.
O take time ẹ láti máa record, kó máa fídíò ẹ.
Lọ máa gba lens. Mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Bọ̀bọ́ yẹn ó ti máa ń na girlfriend ẹ̀ yẹn, ó ti ń nà tipẹ́. So mo mọ̀ pé bó ṣe máa rí jọ́ ẹ̀ nìyẹn, mo kàn ní kí n ṣe fídíò kí n post ẹ̀ sí social media. So kí n mo ṣe rí pé lílù ẹ̀ ti tún wá pọ̀ jù báyìí, mo wá ní kí n sáré bọ́lẹ̀, kí n tó délé báyìí bọ̀bọ́ yẹn ti sá lọ. Mo lè wá wo gẹ́ẹ̀, mo rí pé gẹ́ẹ̀ ti give up. Àmì wà mi ò mọ anybody, mi ò mọ family bọ̀bọ́ yẹn, neighbor mi ló ṣe lásán ló jẹ́, mi ò mọ anybody mọ bọ̀bọ́ yẹn.
Orí tó ń lu èèyàn, your own words na orí tó ń lu èèyàn to that state, o ò lè bọ́ sáàárín wọn kó ọmọ ẹ lọ́wọ́ ẹ̀, but o lè ní sùúrù láti record tó fẹ́ post social media kan àbí orí platform kan kò lè ní content àbí ṣé ṣó mọ́kànlá dání ṣá. Ṣó mọ́kàn tó ṣe náà ìwọ náà sì tí bá fẹ́ bá ẹ̀ fà gan ó máa ṣẹ̀wọ̀n because òun kó tó ń pààyàn báyìí o lè record o lè tún lọ bọ́ síbẹ̀ àti spirit mọ́ta ní ẹ̀ náà.
Mo mọ̀ pé ó máa dé level yẹn, ó ti máa ń ná gẹ́ẹ̀ ti pẹ́. Ká ní mo mọ anybody pẹ̀lú ẹ̀gbọ́n, màá ti wá àwọn family ẹ̀kọ́, màá ti lọ sọ fún wọn. Bó ṣe máa ń ná gẹ́ẹ̀ gan nìyẹn. Ká ní pé mo mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀ ni mi ò ní.
Ẹ̀kọ́ la wá kọ́ láyé.
Sá ẹ wá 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 bá mi gbé ṣọ́ọ̀ṣì mi, bá mi gbé ṣọ́ọ̀ṣì mi, mo ṣì mí mo fẹ́.
Ẹ ṣàánú àbùké, ẹ ṣàánú wa o. Ọba Olúwa ṣàánú yín. Gbogbo ẹni bá ṣàánú wa o.
Àbùké ni bẹ́ẹ̀ ni mo láìpẹ́ ẹ̀kọ́ rí ẹ fún mi.
Ọba Olúwa ṣàánú yín. Gbogbo ẹni bá ṣàánú wa o.
Àbùké ni ẹ, àbò kìí ṣàbùké. Abáke second daughter mi rè.
Tani? Josin ló péré ẹ fún mi.
Ẹ Josephine.
Ẹdun ní tí lọ sukúl ọmọ Port Harcourt ló pè.
Ẹ̀dọ́ ló ti lọ school ṣùgbọ́n ọmọ mi ní. Tọ́mi wá ti dákú o.
Anta kula jalala kula kashimanti katabu.
Ṣé o rí pé gbà tí o dárúkọ mi fún tó gbórúkọ mi, ṣé o rí pé fúnra rẹ̀ ló sọ̀kalẹ̀ tó wá bá mi?
Mo wá bẹ ẹ níta kó lè ṣẹ̀sìn lójú òun.
Ẹ̀sẹ̀ exterior.
Ẹ dúró, ṣé bẹ́yìn ni mò ń pè.
Irú wàhálà wo lè torí Ọlọ́run?
Gbogbo ibi tó tẹ̀lé ewu kẹfẹ́ máa lọ. Ẹ dúró kẹ́ jẹun.
Mi ì lè dúró 1 minute.
Alo ọ̀gá mi o, igbó ọ̀rá mọ́ wà báyìí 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 báyìí.
Báwo ni gbọ́ ọ̀rà? Ẹ̀dùn ṣé wàá máa bọ̀ nílé báyìí ni?
Bí mo ṣe wà yìí, inú òrùn ni mo wà, tóòrùn pa mí, òrùn gbọ́ ọ̀rá yàtọ̀.
Ẹ bẹ́ẹ̀ yíjú sẹ́yìn. Ẹ bẹ́ẹ̀ ni máa bọ̀.
Èṣù jẹ̀bi.
Báwo ni gbọ́ ọ̀rà? Igbó ọ̀rà ò dá.
You can't just sit in the house. Kó dẹ̀ máa control owó láti inú ilé. Tó bá máa náwó, jẹ́ kí n mọ̀ sí.
Let me make this clear to you. This is Africa. According to our culture, our belief, our worldview, a man is in charge.
Ọmọ oúnjẹ wọn kan kó tún náà nínú ẹ̀dùn kó má ó ti máa fún wa pààlà lórí ọ̀rọ̀ owó ilé. Ó wá ló fẹ́ lọ rí sàtà àti náà ìyẹn important ju ká jẹun lọ ni.
Ṣó máa gbọ́ òótọ́ ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́.
Ọ̀gbẹ́ni, lọ wáṣẹ́, lọ wáṣẹ́, lọ ṣiṣẹ́. Kò ń ṣòwò tèmi máa fi lọ sí hospital la máa lọ máa fi sanwó ilé.
What's the meaning of this?
Say, listen.
As right now as you speak, wàá lọ sí òkè,
Lọ pack ẹrù ẹ and you get the hell out of my house.
You've been gallivanting about with your stupid idiot that you call your fiancé, that one tí ò níṣẹ́ lọ́wọ́, olóòórùn onídọ̀tí. Idiot yẹn, ẹranko yẹn, olórí burúkú bá ṣe.
Why are you so ungrateful? Yes, you are. Ṣé mi ò fẹ́ sí condition tó wà ní? Yes!
God!
Ayé báyìí, ayé báyìí, fẹ́ni tó yẹ ayé báyìí.